Ah, movie yẹn ó wà, ó dùn ní ká má sọ, ó dùn, ó wà interesting gan.
In fact, it's a fantastic movie. I really enjoyed myself.
For me, it's an upgrade from what he has done before.
It's a movie that is full of suspense, and first time I'm watching a Yoruba film that you cannot predict what is the next action.
From the beginning till the end, the action, the language, everything was top notch.
Mẹ́sàn-án.
9.
Over 10.
Yeah, I rate it 100%.
100%.
Yes.
Let's see yours.
Tí o bá tí lọ tó dìde nísìnyí báyìí báyìí, kó o wo Lákàtàbú, Ọlọ́run tó ní sí.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Pẹ̀lú ògo Ọlọ́run, mo kí yín ti ọlá Ọlọ́run, ọba Ọlọ́run, tí ìfẹ́ ti fẹ́. Mo kí yín tí mo re tí mo re, nítorí tí ò bá sẹ́yìn kò lè sí àwa. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, mi gbọ́dọ̀ jókòó báyìí sọ̀rọ̀. Ọláníyì Àfọ̀njá ló sọ sọyẹ́rì yín náà ẹ lè pè wá lọ́gàá kan. Now, mo ní láti dúpẹ́ lọ́wọ́ yín torí ẹni tó ṣe fíìmù ṣe wàhálà tó àwọn tó ń wò. A máa máa appreciate yín ní gbogbo ìgbà because tá a bá ṣe ṣáà lè dá wò, ṣáà lè dá wò. Ẹ̀yin tí ò bá ti sí ẹ̀yin kò lè sí àwa.
Adigunjalè ni mí, ó kù ìṣẹ́jú 10 fún mi kí n fi jalè. Dókítà kan lè gbé mi.
Ẹ̀rẹ́ rí gidi tẹnu wíwá gburugburu nílẹ̀ ní tẹ́jọ́.
Kí ni sọ yín sẹ́? Kí lẹ jẹ lánàá? Kí lẹ fi jókòó? Lọ́ọ̀bù yìí pọ̀ jù o. Inú wa dẹ̀ dùn sí o. Inú wa dùn sí o. Ẹ jáde tán, ẹ ṣò wá nínú. Àti èmi àti ọ̀rẹ́ mi Ọdúnládé Adékọ́lá. Ẹ kó wa jẹ, àwa náà gbọ̀n yín mu. Torí tí ò bá sí ẹ̀yin kò lè sí àwa. Ṣé wàá rí fíìmù tí à ń sọ nípa ẹ̀, sinimá yìí, Lákàtàbú? Oh my God.
Ẹni pé
Ṣé I said oh my God. Yeah.
Tó bá ti dé oh my God yẹn, ó lápẹẹrẹ.
Ó lápẹẹrẹ ni. Tí o bá tì lọ tó dìde nísìnyí báyìí báyìí, kó o wo Lákàtàbú, Ọlọ́run gbọ́, ó mísì kankan o.
Ọlọ́run gbọ́, tó bá wo scene kìíní, scene kejì, scene kẹta, ó ti máa mọ̀ pé ẹ gbàgbé, á ti máa bẹ̀rù fún Ọdúnládé Adékọ́lá.
Sanyẹ̀rì ẹ̀hẹ́ endorse
Iṣẹ́ ọpọlọ, mo endorse ẹ̀ pa, mo endorse ẹ̀ pa, kì í ṣe pé mo endorse ẹ̀ díẹ̀, gidi gan, gidi gan. Ọdúnládé Adékọ́lá. Ọ̀rẹ́ tájọ́ lẹ̀pọ̀ gangan ni Ọdúnládé Adékọ́lá ti pẹ́ látàrí káṣáàdùn máa ká máa ṣe dáadáa. Ó ti yé yín, àjára wálẹ̀, kò já wálẹ̀ wà lójú ọ̀nà ẹ̀.
Ǹjẹ́ Sanyẹ̀rì Sanyẹ̀rì bàbá.
Àlejò ń wà panu. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Lágbára Ọlọ́run, òkè òkè lẹ́yẹ fún òkè ló máa máa lọ, àwa náà nílẹ̀.
Sanyẹ̀rì, ìbéèrè kan sà.
Òkè lánàá. Pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ṣé gan, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi o.
Ìbéèrè kan sà. Ìbéèrè kan sà. Ìbéèrè kan sà.
Ìbéèrè wọn.
Nígbà tẹ́ ṣe ọ̀pá kan, yín méjì ẹ dá wa lára yá. Ǹjẹ́ ẹ tún lè fún wa ní eré tó tún máa kó ẹ̀yin méjì papọ̀?
Ìyẹn sì ń bọ̀ lójú ọ̀nà. Ẹ wo, mo fi dá yín lójú, ẹ̀yin olólùfẹ́ wa ní Nàìjíríà àti diaspora, ẹ jọ̀ọ́, ẹ watch out fún content, another movie tó máa carry Sanyẹ̀rì àtọdún Sanyẹ̀rì àti Ọdúnládé lágbára Ọlọ́run, sinimá movie kò máa ọdún máa wọ́n bí confirm ẹ̀ fún wọn, confirm ẹ̀ fún wọn.
Ṣé mi lọ́dún ni èmi lẹ́nu wọ́n sí o?
Ok, Alhaji ti sọ, tó bá ti plan ẹ̀, wọ́n á pè mí, á dẹ̀ dọ̀bẹ̀ lọ́wọ́.
Wọ́n náà plan ẹ̀.
Láìpẹ́ láì jìnnà, ẹ máa rí èmi àti Sanyẹ̀rì.
Bẹ́ẹ̀ni, bó ṣe máa rí nìyẹn.
Ẹ ṣí ọ̀pá kan fún wa ná. Ẹ fọ ọ̀pá kan ẹ̀kọ́ fún ọlọ́pàá kan. Sáńpù ọ̀pá kan.
Mo kọ́kọ́ fẹ́ mọ̀ bóyá ẹran tí ó yẹ sọ bẹ̀rẹ̀.
Mọ̀tínà méjì àti mílíkì. Mílíkì.
Oògùn ẹ̀jẹ̀ tó tó láyé yìí sì kò ṣe kí ni
Oògùn ẹ̀jẹ̀ kò tí ì tó.
Ọ̀rọ̀ mi.
Live and direct in Ìbàdàn, ẹ pẹ̀lú ọ̀dà mi. Alpha. Tó bá wọ costume tán ni. Tó clean dàkú. Tó ṣògùn owó ni.
Lọ kúrò ní.
A fucking bastard.
Ẹ mú wo.
Ẹ dá padà.
We appreciate you. And this is Lakatabu season. Trust me, if you watch this movie and you don't like it, I will refund your money. Live and direct. No be ó ti lọ. If you watch this movie and you don't like it, I will refund your money. I will refund it. You will love this fantastic movie. Lakatabu.
Okay, Daddy.
Peace, so one love. Who is taking it? Oh yeah.
And get your ticket. Make sure you buy your ticket now. Báwo rọ.
It's really stuffy, please.
Ta ló gbé poison wá sí dẹ́ẹ̀ mi? Ta ló ti ọmọbìnrin ìwọ̀nù mọ́tò wá síbí ni mo sọ?
Kíyìn olùkọ́ni lorúkọ mi. N tí a wá ṣe níbí nǹkan ayọ̀ ni. Kí lẹ tún fẹ́ bí mi?
Ayé nìbàdàn lónìí, ṣé ẹ̀kan wá kí wá náà àbí ẹ̀kan wá ṣe nǹkan nìbàdàn?
Ẹ̀ẹ́n sórí ná. Níbi tí a bá ti rí tí èèyàn méjì àbí mẹ́ta bá wà, Ọlọ́run mi lòun wà níbẹ̀. Mo wá sojú àwọn áńgẹ́lì nìbàdàn àti níbi tá a wà yìí.
Kí lẹ wá kó wá fún àwọn àtẹwà ayé
Kò sí n tó kàn án, ó dìgbà tí n bá tó ráwọn tí wọ́n rán mi sí gangan ní tó fún nìkan.
Ok.
Bẹ́ẹ̀ni.
Náà kí orúkọ yẹn gan lẹ́kùnrẹ́rẹ́ ọ̀gán?
Orúkọ mi ni Adéyínká Ṣẹ́gun Paul, sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí tí àwọn èèyàn mọ̀ sí olùkọ́ni. Ó ṣé Ọlọ́run mi, ó pọ̀.
Ó pọ̀. A rí nìbàdàn, kí ló gbé wá sí Ìbàdàn?
Lákàtàbù ni.
Kí ló ń jẹ́ Lákàtàbú?
Sinimá tí arákùnrin tó gùn gbọ̀nàgbọ̀nà Ọdúnládé Adékọ́lá tó ṣẹ̀ drop, ẹ̀hún ni mo fẹ́ wá wò, fẹ́ wá fojú lóúnjẹ.
Ok, kí lẹ wá lè sọ nípa Ọdúnládé Adékọ́lá fún àwọn gan?
Ah, ó ń gbá lórí ẹ̀gbọ́n o.
Ó ń gbá lórí.
Ah, ó ń gbá lórí ẹ̀gbọ́n. Nípa ti production is always there, delivery is always there, so me expect nothing less.
Ṣé ti wo Lákàtàbú àbẹ́ ti wò?
Mi tí wò Lákàtàbú, ṣe fẹ́ lọ wo ni.
Fẹ́ lọ wò ni.
Mo ti fẹ́ lọ wò bí ìgbà pé mo ti wò ó gan ni, torí mo mọ̀ pé 100 ni.
100.
Bẹ́ẹ̀ ni.
Àwọn sinimá ọdún wo lẹ lè tọ́ka sí tó yẹ pé ti wò ó ẹ̀jọ̀ gbà bẹ́ẹ̀ bó ṣe ròyìn ẹ̀ bẹ́ẹ̀?
Ah, èmi wí fún ọ nísinsìnyí, èmi lè má rántí sinimá kankan, ṣùgbọ́n o, tí wọ́n bá fẹ́ mọ sinimá tí ọdún ti ṣe sẹ́yìn, ìwọ yóò tọ̀ àwọn òbí rẹ lọ.
On Twitter, on Instagram, on your social media, please tell people to come out and see. Come out and see. On my phone, please, all you feel about this movie, comment under it for people to come and see the movie. Once again, do you love the movie? I appreciate. Thank you, sir. You love it.
Lákàtàbú. Ah, movie yẹn ó wà, ó dùn ní ká má sọ èbó, ó dùn, ó wà interesting gan. So wọ́n really try ní movie yẹn.
Ó yà yín lẹ́nu àbí
Ó kọ́ wa pé káwọn máa dalẹ̀. Ọládé ṣe ó dalẹ̀. Tí kò bá dalẹ̀ ni kò lè tètè rí mú báyẹn. Yes, thank you, sir.
Ẹ ṣé gan, sir.
Peace, yo.
Ẹ ó yá.
In fact, it's a fantastic movie. I really enjoyed myself. It's a fantastic movie. I enjoyed myself. It's educative and entertaining.
Orúkọ mi ni Abdulaziz Suleiman. Lakatabu. It's a movie that is full of suspense, and first time I'm watching a Yoruba film that you cannot predict what is the next action. I will score it. I score it ní 9.
9.
Over 10. 9 over 10.
Ẹ ṣé gan, sir.
Thank
Okay, my name is Victoria Oyemi, but my friends call me Salt. And I watched Lakatabu. It's a very interesting movie. From the beginning till the end, the action, the language, everything was top notch. And I think this is like an upgrade from what he has done before. There was comedy, it was intriguing, and it was a very wonderful movie. And I want to say thumbs up to Odunlade because this was a really good movie. And I want everyone to watch it. It's something worth the time. It's a movie that will worth your time. I enjoyed it, not just me, everyone in the cinema. We were just Enjoying the movie and everything. So for me, it's an upgrade from what he has done before, and being able to play different character, being able to merge, transit from one character to the other. I think it's a very wonderful movie for me, and you should go see it. Very interesting, very interesting. The language, like I said, the language, it's like a fusion of the norm, from the norms, not just Yoruba, but also some slangs that we know in, like, some slangs that we are used to, putting it into the script. It's a very wonderful movie, honestly. Thumbs up to Odunlade Adekola, and I expect more and more from him. But this is really good, a very good movie.
The movie is very, very interesting. I love it. It's a very nice movie. I don't even regret coming here to watch the movie. Thanks to Brother Odunlade Adekola, I really tried in the movie. I love it.
So if you have to rate this movie, what maximum will you give to Lakatabu?
I rate it 100%.
100%?
Yes.
That's seriously.
Yes.
So what lesson did you learn? Did you learn from this movie?
I learned not to do bad.
Not to do bad.
Yes, and not to steal.
All right, your name?
Biola.
Biola, thank you.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.